Ẹ kú dédé àkókò yìí. Ohun tí a máa bára wa sọ lénìí is about the letter, or let me say the SMS, the message that Fayose sent to Obasanjo láti dúpẹ́ lọ́wọ́ ẹ̀, just to thank him for coming to his birthday. Some of you, you don't know the genesis of Fayose and Olusegun Obasanjo. And fún àwọn tí wọ́n jẹ́ mọ́, ẹ jẹ́ ká bára wa sòótọ́ ọ̀rọ̀. A lot of things is going on between two of them. Látìgbà tí wọ́n ti impeach Fayose ní wàhálà yìí ti ṣẹlẹ̀. Let me first talk about the foundation. For some people, Fayose pẹ̀lú àwọn tí ó support Ọbásanjọ́ láti lọ fún third term. Allegation ni, allegedly ni, because from what people say about it, it's just like, okay, something first happened. Ẹ kọ́kọ́ narrate nǹkan tó ṣẹlẹ̀. There was a time tí Fayose tó build poultry. Ó build poultry yẹn láti lè establish pé okay, àwọn náà fẹ́ máa ṣe agric bí bàbá ṣe máa ń ṣe. Wọ́n jẹ́ mọ̀ pé bàbá like àgbẹ̀, láti fa bàbá mọ́ra. And meanwhile, allegedly, nǹkan tó ní Fayose ṣe at that time is wọ́n kàn kọ́ ibi táwọn ẹdìyẹ wà tó pọ̀, wọ́n wá lọ kó ẹdìyẹ ta ní Ọbásanjọ́ máa wá lẹ́nìí, wọ́n wá lọ kó ẹdìyẹ wá ní àná. Bàbá wa débẹ̀, bàbá wò pé, ah, igbá adìyẹ òòrùn náà, what is really going on here? So ibẹ̀ yẹn ní issue ṣẹlẹ̀ ńbẹ̀. And another thing again tó tún ṣẹlẹ̀ ní ọ̀rọ̀ third time, Fayose ló ń coordinate àwọn governor tó wà ní South West, torí any governor tó bá ti support wọn náà máa fún lówó, according to some people, allegedly náà ni. So along the line, nígbà táwọn governor kan ò gba owó, owó táwọn governor ò gbà, ó yá, dá owó padà. Wọ́n ní Fayose ò fẹ́ dáwó padà. Wọ́n ní ó possible pé nǹkan tó fa impeachment Fayose nìyẹn, pé ó ń bá Ọbásanjọ́ lágídí. Genesis ìjà tó ṣẹlẹ̀ láàrin àwọn méjèèjì nìyẹn táwọn méjèèjì fi gree. And now let us be sincere to ourselves. A lè sọ wípé Fayose ò jẹ̀bi message tó send sí Ọbásanjọ́. Ẹ jẹ́ lè sọ wípé Ọbásanjọ́ náà ò jẹ̀bi Fayose, because to me, if you know that you can't forgive him, why did you come to his birthday party and start embarrassing him? Not only him, with his wife, telling a 65-year-old man, wọn ò bí ẹ dáadáa, ó ń ṣọmọ rí. I will play that video for you guys. So it's very wrong. Tó bá pè mí ní Ọbásanjọ́ ni, yes, bàbá ni wọ́n balẹ̀ ohun gbogbo, Ọlọ́run ti fún wọn nípò, Ọlọ́run fún Ọbásanjọ́ ní so many things, but there is a way you can approach to it. This man came to beg you. Ó mọ̀ pé òun ṣẹ̀, ó jẹ́ fẹ́ apologize. Ó ti rán àwọn èèyàn, ó ti rán everybody pé, okay, let me go and beg Ọbásanjọ́, let me go and beg Ọbásanjọ́. Ẹ jẹ́ ti accept apology ẹ̀ kó tó di pé ó wá. Tẹ́ bá tiẹ̀ máa sọ̀rọ̀ sí, ẹ sọ̀rọ̀ sí kọ̀kọ̀. Yes, Fayose ṣe bí ọmọ kékeré ní ìgbà tí àwọn ìjà yẹn ṣẹlẹ̀. Ó bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀. Tó bá ti dárúkọ Ọbásanjọ́, á bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ anyhow, which is not supposed to be. Èèyàn kì í sọ̀rọ̀ ságbàlagbà nílẹ̀ Yorùbá. Me, I don't like the way Fayose mention Obasanjo's name anytime tó bá ti dárúkọ Ọbásanjọ́ lórí national television. It's very wrong. Wọ́n yìí ṣe recently before that election, before that birthday. So yes, Ọbásanjọ́ máa rí inú bí kò sọ́gbọ́n, torí a lot tó ti sọ nípa ẹ̀. So èmi believe pé Ọbásanjọ́ believe pé, yes, this is the time for me to revenge. Ṣùgbọ́n olúwa bá mi pé kí wá sí birthday ẹ̀, màá jẹ́ táṣìírí ẹ̀ níta gbangba. Yes, mo ti apology ẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí lálẹ́ ẹ̀. Lójú ti tèmi, èmi rí ń bẹ̀yẹn pé kò jẹ́ kí Ọbásanjọ́ ṣe nǹkan bẹ́yẹn. You can accept his apology, but when you know that, ah, ẹ̀mí mi ò gbé kínní, you won't bother to come. You won't bother to come. For you to now come and start abusing him, blasting him in front of everybody on his 65th birthday party is wrong. Ẹ má yẹ ká tanra wa. Sincerely speaking, Bàbá Ọbásanjọ́ ṣe mistake mẹ́yẹn. Kò jẹ́ kí wọ́n ṣe irú nǹkan bẹ́yẹn, because Ẹni abábálábà ni bàbá. A lot làgbàlagbà ń gbà mọ́ra. Ẹ mọyì nǹkan tí Ọbásanjọ́ ti gbà mọ́ra láyé yìí. Ẹ mọyì àwọn àbùkù tó ti kàn tó yẹ pé gbà mọ́ra pé òun overlook ẹ. Ẹ mọyì ẹni tó tó Ọbásanjọ́ tó ti sọ̀rọ̀ ni Ọbásanjọ́ overlook ẹ. Ó ti wá jẹ́ pé ọ̀rọ̀ Fáyọ̀ṣe ló máa wá jọ Ọbásanjọ́ lójú. But the message tí Fáyọ̀ṣe náà send sí Ọbásanjọ́ is totally wrong. Mo ka message yẹn, mo jẹ́ mérí pé sincerely speaking, ẹ má yẹ ká tanra wa, a bọ̀wọ̀ fàgbàlagbà bíi ti tẹ́lẹ̀ mọ́. Kò sí respect mọ́ nílẹ̀ Yorùbá. Ẹ wo message yẹn, ẹ ka message yẹn. Torí reason ni pé mi ì fẹ́ karú message bẹ́ẹ̀ yẹn, mi ò lè repeat irú message yẹn, but mo lè sọ ọ̀rọ̀, mo lè play video tó Ọbásanjọ́ sọ, but kí wá ka though everybody ló kà wọ́n lọ kà á, but mi ò ní sọ ń bìbà torí wọn ń sọ owó ẹ̀sàgbàlagbà. Fáyọ̀ṣe see, man yẹn strong to be candid, and talking to old person like that, the president of Federal Republic of Nigeria, is totally wrong. Yes, I knew that what Obasanjo did is somehow, yes, I know that it's not okay like that. But at least when you know the kind of person Obasanjo is, you know he's a man of principle. He's going to do anything he wants to do. You are not supposed to go and meet him to come to your birthday. You can only go there because of, èmi náà ti ń dàgbà, gbogbo àwọn tí mo ti bá jà jẹ́ kí n bá wọn parí ìjà. Go and apologize and don't invite him to come. Because everybody know that Obasanjo is one of the most only principle. Ó jẹ́ wà discipline and kò jẹ́ sí ẹni tó lè sọ̀rọ̀ sí níbi tó náà ń gbé Ọbásanjọ́ dé. So nǹkan tó trigger message tí Fáyọ̀ṣe ṣe, ẹ jẹ́ ká play video ẹ̀.
And I want everybody to learn a lesson from there. And then, after you have heard from me, you phone your wife. And I spoke to your wife. And I said, "Madam, you and your husband, ẹ ṣọmọlúàbí." And your wife completely disarmed me by saying, "Baba, you are right. Ẹ dáríjì wá." And then when you get that, then what else can I do? Baba, we are right. Ẹ dáríjì wá. So, you've asked for forgiveness. And as far as I'm concerned, you are forgiven. But the lesson, the right lesson must be learned. As I said, we are all here to celebrate with you. 65 years on the surface of the earth, pẹ̀lú hílàhílo, and you have seen a bit of it. It's worth celebrating. And the Bible says, mourn with those who mourn, rejoice with those who rejoice. Romans 12:15. I knew you and I was with you because of the initiative that you took to start giving water in Ekiti. You remember? And that was what set you apart. I didn't know you before then. And the person that I know who wanted to be governor of Ekiti, that I was going to support, was S.K. Babalola. You remember? He has a track record, beautiful track record of being in the NUT for many years. But when you came up, then I dropped S.K. Babalola, who in any case was not in our party. And only last Saturday I was in Efon-Alaaye. And you remember we went to Efon-Alaaye to campaign. And one of their complaints was erosion. And we promised them, and we fulfilled. Ayo, there is difference between being courageous, being bold, and foolhardiness. Courage, boldness, and foolhardiness, they don't go together. There's also what I call humility. It's part of what you must find with Ọmọlúàbí. The attributes that are regarded as very important in Nigerian life and living, particularly Yoruba. Humility is one of them. Integrity is another. We have the campaign, and as God will have it, we won. Niyi, I have no apology that we won the election again. But it was a fair deal. But I'm also happy that after that, we work together. And we continue to work together in the interest of Ekiti State and in the interest of Nigeria. But when you won, Ayo, you wanted to do a lot of good things. And you came to consult with me. And one of the ones that I say, please watch. If you wanted to help poultry farmers, you remember. You remember. And I told you the best way to help poultry farmers is to subsidize day-old chicks for farmers and feed for farmers for their flock. You decided government will go into poultry. And I said, look, government for poultry. When there is Gumboro come, and Gumboro come in 4 days, done. Because government system, you have to apply to secretary, have to apply to senior secretary, senior secretary to deputy permanent secretary, deputy permanent secretary. While you are doing that, Gumboro has come in 5 days, is wiped out. And you remember the story. I came to your poultry farm. Poultry chicken that are about 2 weeks old. The shaving and the chicken are as clean. And I turn to you, I say, Ayo, àwọn adìẹ tiẹ̀ wọ̀nyí yàgbẹ́. And your brother, Oyinlola, who was there, I heard him saying to you quietly, mo sọ fún ẹ, bí ò bá mọ nǹkan kó máa poultry. But that came and passed. That came and passed. Before that, you didn't know, and you know, you remember, there was a bit of controversy about what school you have, what education you have, if you remember. Some people said I know that you went to Olivet and you made it in Olivet. I know people who were your classmates and who were senior to you and who were junior to you in Olivet. Ẹ ṣáwọn tá a mọ̀ léèwé tí wọ́n lọ. But you did that. Oh. Another thing, you and your wife came to me in Oyinlola's house. Abi, to apologize to me for what you have said, what you have done. And I said, I forgive. But you didn't stop. You came to my own house. You came to apologize. And I said, okay. But you didn't stop. Ayo, I did not ask you to contribute to my library. Did I? I did not. The governors decided as governors to join them. Mi ò bẹ̀ tó rọ owó lọ́wọ́ ẹ̀ rí. Mi ò dẹ̀ gbowó lọ́wọ́ ẹ̀ rí. Except when you came on Tuesday. I think you came on Tuesday and said I should come. And I said to you that mi ò ní mú owó tí mo fi owó retirement láti wọ̀ fi wọkọ̀ láti Kigali, kí lẹ dé pé Kigali. Mo ní owó ọkọ̀ wọ́n ló máa san. Ó fowó ránṣẹ́ sí mi through Folúṣọ́ torí mo ní mi ò ní fi owó ara mi wọkọ̀ padà because I should come back on Sunday. But maybe it's of interest to you. Aliko ó fún mi plane tó gbé mi wá láti Rwanda back this morning. So owó ẹ wà lọ́wọ́ mi o. Ẹ má rẹ̀ mi. Now, there is a culture. And as I said earlier, humility and integrity is an integral part of our culture.
Please subscribe to Facetv Africa and turn the notification on. Facetv Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.